Ṣe ìyàwó mi ìbá pa kurukuru mọ́ mi, ó bù mí lóko. Mo bá fọwọ́ mu lọ́wọ́, mo ní, "Ah, ọkọ mi ló máa bù yìí." Ó ní kí ni ọkọ yín ò tóbi náà, àmọ́ ẹ̀yin náà try. Kí ló ń ṣe yín? So tó bá ní kó handle mi, bó ṣe máa handle mi nìyẹn. Ṣó fẹ́ já mi lẹ́pọ̀n ni? Ẹ̀pọ̀n yín wo ni mo fẹ́ já? Mo kàn fẹ́ feel yín wò ni, nítorí kẹ́ máa ṣe bí kíní. Èmi náà mo wàláì, mo máa ń sọ wípé yín tẹ́ bá ti ń sojú múrẹ́múrẹ́ báyìí, iná pitì ní ọkùnrin tó tà wá yìí o. Tèmi bá handle yín, ìyàwó yín gan máa rí yín tó jọ̀gá mi, wọ́n máa ṣì yín mú. Ah, ok, oya, handle mi. Ah, mo wá ń sọ fún yín, handle mi. Bó tá à ń sọ yìí, mo ti jókòó sórí iṣẹ́ à orí three seater ni mo jókòó sí. Mo wá ní kó handle mi. Ó bá ní pẹ̀lú ṣòkòtò tẹ̀wọ̀ yìí, ṣòkòtò tẹ̀wọ̀ yìí ti kí ju mi lè máa stress ara mi. Wìrìwìrì bẹ́ẹ̀ ni pé wọ́n fọ́, bẹ́ẹ̀ ni pé wọ́n fi nǹkan sí mi lára tí mo fẹ́ sáré bọ́ sọ yẹn dànù. Wìrìwìrì, mo sáré bọ́ sọ yẹn dànù. Wìrìwìrì, mo ti bọ́ sọ sílẹ̀. Bọ̀ boxer wà ń di mi, singlet wà lọ́rùn mi, mo ti bọ́ polo tí mo wọ̀, mo ti bọ́ sílẹ̀. Tí wọ́n bá sọ fún ìyàwó mi wípé mò ń bá ọmọ iṣẹ́ rẹ̀ sùn, yóò sọ pé irọ́ ni. Ìyàwó mi trust mi gan. Mo máa ń gbé fóònù mi lẹ̀, ìyàwó mi máa ń débi fóònù mi, èmi náà débi fóònù ìyàwó mi. Bẹ́ẹ̀ ni, àǹtí ṣe o. Bọ́mọbìnrin yìí bó ṣe fi ẹ̀yìn, mo ti jókòó sórí iṣẹ́ yẹn, ó kàn mú ẹsẹ̀ méjèèjì, ó fẹsẹ̀ kan síbí, ó fẹsẹ̀ kan síbí, bẹ́ẹ̀ ni pé èèyàn kúnlẹ̀, ìyẹn ya tán. Ó kàn mú ọwọ́ mi ni, ó kàn mú ọwọ́ ẹ̀ ni, ó kàn fi ń pa mí lórí ni. Ó ní èyí máa fọwọ́ sí bàdí mi báyìí. Ọmọ yìí kúrú o, máa fọwọ́ sí bàdí ẹ̀. Bẹ́ẹ̀ ni mo ṣe pé ẹ́ ẹ́ ọmọ pupa yẹn, ìyẹn tiẹ̀ sì máa ń tijú díẹ̀, ó wà reserve díẹ̀. Ẹ ìyá wèrè gan o. Nínú ọkàn mi ni mo ti ń sọ yẹn. Ó kàn mú ìjókòó ẹ̀ ni, ó kàn jókòó síbi kinní mi ni. Ó kàn ní iṣẹ́ mọ̀ pé singlet ni mo wọ̀. Ó wá yẹ singlet yẹn báyìí, ó gbẹ́nu síbi ọyàn mi, ó bẹ̀rẹ̀ sí mú, ó mú, ó ń fa ọyàn mi, ó ń fa ọyàn mi, bẹ́ẹ̀ ló ń dún. Ó tún ṣe bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ló ń dún. Ah, gbàtó díẹ̀ kan náà, okó tèmi náà ti le. Bẹ́ẹ̀ ni mò ń fọwọ́ bù nídìí. Mò ń fọwọ́, ó kúrú, ó sì nídìí, ó dẹ̀ tó lọ́yàn náà. Mo máa ń fọwọ́ bù nídìí. Lẹ́ẹ̀kan náà mo kàn gbé ní bí mo ṣe gbé mọ́ra báyìí, pàápàápàá. Orí bẹ́ẹ̀dì tèmi àti ìyàwó mi jọ ń sùn. Three bed ní tí ìyàwó mi kọ̀ o. Orí bẹ́ẹ̀dì yẹn gangan mo gbé lọ. Mo mọ̀ọ́mọ̀ sọ fún yín kẹ́ ẹ lè màrà tí mo ti dá ni. Kọ́nà ọba kó jọ kó dáríjì mi. Orí bẹ́ẹ̀dì yẹn ni mo wá gbé. Ni mo gbé ọmọbìnrin yẹn lọ tí mo ṣe gbé lórí bẹ́ẹ̀dì yẹn báyìí. Ẹ wo gown tó wọ̀ báyìí, mo kà sókè. Ọmọ yìí, ah ah, pàǹtí ọmọ yìí ti tutù o. Ṣé ìgbà tí mò ń bá sọ̀rọ̀ náà ló bú ẹ ti dìde báyìí? Àbọ̀ ọmọ yìí tí imagine ó ti ń dó mi gan kémi gan tó mọ̀ pé ó yẹ kí n dó ọmọ yìí. Àǹtí ṣeun, tí mo gbó pàǹtí ọmọ yìí, tí mo fún ìgẹ̀ síbi, nǹkan fríǹgì pàǹtí ọmọ yìí ni. Mo kàn bẹ̀rẹ̀ sí, mo kàn ká sọ ẹ̀ sókè báyìí ni. Mo ká sókè. Mo ní kí ní sùúrù, ní sùúrù, ẹ bọ́ síbi tó wà lẹ́yìn, ẹ bọ́ síbi tó wà lẹ́yìn. Mo ní ní sùúrù, ní sùúrù. Tí mo tó kó bọ̀ lóbo báyìí, mi ì tiẹ̀ tí ì máa mọ yẹn. Mo kàn bẹ̀rẹ̀ sí ń dó ní pàápàá. Ó ní ẹ ní sùúrù, ẹ má tètè dábẹ́ yẹn, ẹ ní sùúrù, ẹ má tètè dábẹ́ yẹn, ẹ ní sùúrù, ẹ má tètè dábẹ́ yẹn. Mi ì dá lóhùn. Bó ṣe ṣe pé kọ́kọ́ ọjọ́ kan náà mo kàn ṣe, ó ní mo sọ fún yín, ẹ má tètè dé, ẹ kàn jí mi sílẹ̀ lásán ni. Ah, ẹ kàn jí mi sílẹ̀ lásán ni, ẹ wo ewu bẹ́ẹ̀ ṣe ń ṣe. Ah, ẹ káàbọ̀ sórí ètò Gbẹ̀ntọ́rẹ̀ àti Sè Olúwaṣe ọmọ Àkànjú ló kọ mi. Èmi náà ọmọ jogún ìyá ọ̀la ọmọ tàlùbọ́. Ọmọ òní ìkan ìdàbẹ́ tó gbọmọ lọ́balọ́ba. Mo ní sèpọ̀ ṣe òun ò dá, òun náà mọ̀ pé àwọn òsùn òun ràjò ó dìsẹ̀ lọ́wọ́ ìdígbọ́jọ́ ni mí. Èmi náà mo jò Jésù ọgbà, ọmọ àfìrù bíi dàgbà má fìrù ẹ̀nà mi, ara mi ò gbàyà. Ọmọ Aláwùsá gẹ̀dẹ̀gbẹ̀, ọmọ Aláwùsá ni wọ́n, ọmọ Aláwùsá ni wọ́n. Àwa rèé. Èmi á tún máa sọ fún yín pé ìwóríwòrìwò, ìwó tó délé pèsè gbẹnu ẹ̀ka kòrópótó. Òdídẹrẹ́ mọ̀mọ́ jẹ́ mọ́ bí n bá kí ìwọ sí àwọn ọlọmọ ojú ọ̀rọ̀ òjòrò ẹ̀ yóò tóbi nínú omi. Ìrù ọ̀kẹ́rẹ́ òjò mi ọbọ̀ ó tòrò. Omi ọbẹ̀ bá tòrò kí làwọn ìbíbọ́jú ọmọ olúgbọ́ sáàkì ìsinmi jẹ́jẹ́ ẹ̀jẹ̀ olo láti ń fẹ̀jẹ̀wẹ̀. Èròjì láàgbé o, mọ́jọ́jú ọba kí n tó bọ́jú musa àjí mo bá làálàá mi. Ìwọ tí ò bá sì ṣe àkọlà yóò sì tẹran nílé bàbá tó bí mi lọ́mọ olódò ọba, ọmọ atẹ́nigbọ́lá, ọmọ atẹ́nigbọ́rẹ́. Ẹrú ògbódò jẹ́ mo gbé rin, ìwòfò ògbódò jẹ́ mo gbèjì, ọmọ bíbí inú wọn ní jẹ́ mo gbé rin. Bí wo là bí wo lówó lọ́wọ́, ẹrú tí ṣe mí tàmí ọ̀rà mi ò tó mi jàre. Ìwọ lọmọ ọlọ́lá tí sàkẹ́kẹ́, ìwọ lọmọ ọlọ́lá tí ń kábàjá o. Àgbẹ̀rẹ̀ ni wà owó kì í gbowó ọ̀là lọ́wọ́ àwọn bàbá tó bí mi lọ́mọ, ìwọ òlú àfáà. Jogún ni mí. Ẹ káàbọ̀. Èmi á tó máa sọ wípé mi lọmọ ìyá Delta. Ṣe rí ètò tèní?
Ẹ farabalẹ̀, mo fẹ́ fi nǹkan kan hàn yín. Ṣé rí kíní tó wà lọ́wọ́ mi wọ́n ń pè ní G-Clean? Ṣé ti rí G-Clean blood flusher? Ìwọ tó o bá tí ì lò rí, o nílò láti lò ó. Wọ́n o, àmọ́ o nílò ẹ̀. Ètò wà lọ́wọ́ mi 30,000. O nílò ẹ̀. G-Clean blood flusher, o ò lè rí níbi kankan. Product Olúwaṣeun Herbs ni. Kékeré ẹ̀rí o, ó wá ní ńlá ní ńlá ẹ̀rí. Ṣé ti rí ní ńlá ẹ̀rí ní ńlá ẹ̀ bó ṣe wà lọ́wọ́ mi, 3 litre ni. Kékeré yẹn 1 litre ni. Kékeré yẹn ní 30,000, eléyìí 70,000. Ẹ jẹ́ wọn aṣọ iṣẹ́ tó ń ṣe fún yín. Ìwọ tó bá ní hepatitis, ó máa help. Ìwọ tó bóyá nǹkan kan rìn lára ẹ̀, ò mọ̀ nǹkan tó ń rìn lára ẹ̀, ó máa help. Tó pé nǹkan yẹn ń rìn nínú ẹ̀jẹ̀, ẹlòmíràn máa ṣe báyìí, abẹ́ni pé ìrà ń rìn lára ẹ̀. O ti lo oríṣiríṣi wá lò, ó máa help. Àwọn nǹkan iṣẹ́ tó ń ṣe pọ̀, àmọ́ àwọn nǹkan táwọn èèyàn ti rà tí wọ́n sọ fún mi pé, "Ah, àǹtí Ṣeun, nǹkan ni." Tó bá wá ní fatty liver, ó máa help. A ní herbs, a ní capsule fún fatty liver o, ó máa help, especially ẹ̀yin tẹ́ bá ní hepatitis, ó máa help gan. Àbí àìsàn kan tó ń run pẹ̀lú nínú ẹ̀jẹ̀ yín, ó máa help. Àwọn kòkòrò tó wà nínú ẹ̀jẹ̀, mi sọ pé infection, àwọn kankan tó wà nínú ẹ̀jẹ̀ tó ń rìn káàkiri, tó pé wọ́n máa sọ pé, "Ah, ọmọ yìí sick gbogbo àwọn, sick gbogbo, sick gbogbo," ó máa help gan. It's a very good something. Ó dẹ̀ tún máa ń gbógun ti àìsàn cancer, but mi sọ pé oògùn cancer ni o, ẹ má sì mí gbọ́ o, mi sọ bẹ́ẹ̀ o, but ó máa ń gbógun tì í, ó máa ń gbógun tì í. Ẹ ṣé. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀, ẹ jẹ́ mọ́sálàyé ní detox inú ilé yín. Detox wà important, mo ń polówó ẹ̀bẹ̀, ó wà important. Èmi gan lò lálẹ́ àná. Ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ ni mo máa ń lò. Gbà mí ọ̀sẹ̀ 2 mo jẹ̀lé máa ti fẹ́ lò, torí máa wọ pé ó fẹ́ sùn ní ìfẹ́ toilet. Alẹ́ ni mo máa ti mo lò mí kan bíi 10, gbà tó gbọ́ ọwọ́ ìdájí mo bẹ̀rẹ̀ sí toilet. Now mi ò toilet mọ́. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ ọ́ bọ̀, ṣé ẹ wá rí i? Ọmọ yìí ó bá ní èmi kò jí òun lẹ̀ ní, èmi kò ṣe kíjú kan lẹ̀ ní irú kíjú. Ah, farabalẹ̀, kì í ṣe pé èmi náà mọ̀ jẹ́ lẹ̀. Gbà tí mo ṣe tán báyìí, ẹ̀rù tí ń bà mí. Ah, dẹ̀ tilẹ̀kùn, mo sá lọ síbẹ̀. Ló bá wá pant ẹ̀ káàkiri. Ah, ó lè mi ò rí pant mi o, èmi ò rí pant mi. Sá lọ, ah, mà tilẹ̀kùn. Mo sáré wọnú compound wa, mo rí pé anybody ò sí níbẹ̀. Mo sáré wo, ah, ló bá ní, torí inú compound wa nìkan la wà níbẹ̀, ó ṣe pé ìyàwó mi ló kọ́lé. Ẹ̀ bọ́ sọ fún yín, but mo sáré wọnú compound pé ẹnìkan ti rí, àbí ìyàwó mi ti wá, ọ̀bọ̀rí wa, àbọ̀mọṣẹ́ kan ti wá. Mo ṣáà wo bẹ̀ rí pé gate wọn ṣí, gate wọn ṣe nǹkan. Mo ní, ah, ah, ẹ̀rù ń bà mí. Gbà tí màá wọlé padà, bá rí tó bẹ̀rẹ̀ sórí bẹ́ẹ̀dì tó ń wo owó bẹ̀. Kí ló dé, kí ló ń wá? Ó ní pant òun ló ń wá, kò máa rí pant ẹ̀. Àǹtí Ṣeun, ọmọ yóò rí pant ẹ̀. Ibi tó ti bẹ̀rẹ̀ yẹn, okó mi bá tún le. But ní this time around, mo ti ti gate, mo ti ti ẹnu ọ̀nà inú ilé, okó mi ti wá ń le. Mo ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ nìyẹn. Bá ní kó bẹ̀rẹ̀, ìyẹn báyìí, mo fẹ́ dùn pa. Ló bá ní, à, ẹ wo, ẹ wo, ó ti tó jàre. Nǹkan tó àǹtí ní kí wá ṣe ní mi ò tí ì ṣe. Mo ní farabalẹ̀ jàre. Ah, pé mo bẹ̀rẹ̀ sí, mo ní má worry, àjọ máa ṣe ni. Mo bẹ̀rẹ̀ sí ń dú ọmọ yìí. Àǹtí Ṣeun, mo tó kó, ẹ̀yin, mo ní kó bẹ̀rẹ̀ ní ẹ̀yìn ni mo gbà ń dó. Bí mo ṣe ń dú ọmọ yìí, mo tó dé kan mo sọ pé má worry, àjọ máa ṣe ni. Ọmọ bẹ̀rẹ̀ sí ń géèdì mọ́ mi, tó bẹ̀rẹ̀ sí ń géèdì mọ́ mi, ló ń fún mi ní chance, ló ń fún mi ní àwọn voice oríṣiríṣi, ó ń fún mi ní àwọn ringtone. Ọmọ gbọ́, ah, iṣẹ́ tí wọ́n ṣe ń báyìí, àǹtí máa sọ̀rọ̀, àǹtí. Mo wí kí ló ń jọmọ ìlẹ́nu tó ń yàtà? Ìyàwó mi ò kí ń yàtà o. Ìyàwó mi ò kí ń make ringtone o. Ìyàwó mi ò ń fún mi ringtone. Àti pé tipátipá tó ní, tí a bá máa tó kó bọ inú òbò ìyàwó mi báyìí, ó máa tipátipá ló mọ̀ ṣe. Ah, òbò yìí ṣe wá máa ń gbẹ báyìí. Àmì ní òbò eléyìí wet o. Ló ṣe, ìgbà tó dé ẹ̀kan náà, ṣé mo ṣe báyìí? Tó dé ẹ̀kan náà ní pé kò jẹ́ kóun fẹ̀yìn lé, máa ní kó fẹ̀yìn lélẹ̀, bó ṣe fẹ̀yìn lé, mo gbé sí ti bẹ́ẹ̀dì. Tí mo sì bẹ̀rẹ̀ sí ń dúró létí bẹ́ẹ̀dì báyìí, mo kàn mú ọwọ́ mi, mo kàn fi síbi ìdó ẹ̀ ni. Mo kàn mú ọwọ́ síbi ìdó ẹ̀ báyìí, mo sì mú ọwọ́ síbi ìdó ẹ̀, mo wá ń dó báyìí. Bẹ́ẹ̀ ni pé ẹ mọ̀, mo dúró sí ti bẹ́ẹ̀dì, bẹ́ẹ̀dì wá dé ga, mo wá gbé ọmọ yẹn síbẹ̀ báyìí. Mo sọ fún yín bó ọmọ yẹn ṣe rí, mo mú pillow mo fi síbi abẹ́. Mo fi pillow síbi ìdí ẹ̀ báyìí, mo wá gbé báyìí, òbò ẹ̀ tí wá tó. So mo wá ṣe báyìí, mo ń fọwọ́ ra lọ́yàn, mo ń fọwọ́ ra lọ́yàn. Ẹ̀kan náà mo kàn mú ọwọ́ síbi ìdó ẹ̀. Ó kàn ní, ó kàn ṣe gbúrúrú, omi ni mo ní, "Ìí? Water?" Nígbà tó ọmọ yẹn ṣe tán báyìí, lẹ́sẹ̀ bẹ̀rẹ̀ sí ń gbọ̀n, ẹsẹ̀ ń gbọ̀n gan, ẹsẹ̀ ń gbọ̀n gan. Mo kàn mú ní, mo kàn rò pé, time tó tẹ́sẹ̀ ń gbọ̀n yẹn, mo kàn gbé sórí bẹ́ẹ̀dì, mo kàn bẹ̀rẹ̀ sí ń dó ládòó pa. Ìgbà tí mo dó tèmi náà dà báyìí. Wọ́n ní, "Ah, ah, I'm tired." Mo ní, "I'm also tired, mo fẹ́ sùn." Ó bá ní, "Ah, òun dé wá ṣiṣẹ́ ni o." Mo bá ní, "Kí ló wá ṣe?" Ó ní, "Òun wá ṣiṣẹ́ ni." Mo ní, "Iṣẹ́ wo ló wá ṣe?" Ká jọ ṣe. Ó ní àǹtí ní kí n bá wọn káṣọ sínú washing machine.
Àṣé ìyàwó mi ti pè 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 pè. Ìyàwó mi ti pè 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 pè. Ó ti wá ń pè mí náà. Mo ṣe pick call ni. "Hello?" Ló bá ní ọmọ tó wá sílé yẹn, bóun tí pé ó rí, òun ò rí, ẹ má bínú pé mo jí yín lójú oorun. Òun mọ̀ pé ẹ máa sùn lọ́wọ́ ni. Mo ní, "Ẹ̀hẹn." Mo nígbà tó dé mo rí i, but ibo ló wà wà? Ó dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ mi báyìí, bá bọ́ta. Ah, ta ni? Lágbájá, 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 lágbájá. Bí ó bọ́ síta o, mi mọ̀ o. Tó bá ti dé, máa pè ẹ padà. Ó bá ní, "Okay, ẹ má worry, ẹ má worry, màá rán nǹkan wá nísìnyí kó wá bá." Mo ní, "Okay." Ìbá wọlé ń tèmi. Bá ní òun rán èèyàn kan bọ̀ nísìnyí kó wá bá ẹ o. Nìkan. Ó ní òun á lọ sílẹ̀kùn. Òun á ní, ó wá, wá rí pant ẹ̀. Mo wá ní kó máa lọ. Mo wá clean gbogbo inú ilé. Mo fi air freshener, mo fi sí, mo ṣá clean ẹ̀. Àǹtí Ṣeun, ìgbà tí mo clean ẹ̀ tán, wá lọ, wá ń káṣọ sínú washing machine. Bí táyà tí máa ń fọṣọ kò sí nínú ilé. Níbi ẹ̀gbẹ́ kan, níbi báńkólì ẹ̀ tó tẹ́ máa fi wọlé sí kitchen wa. Ibẹ̀ làwọn gbé washing machine yẹn sí. Bó ṣe lọ síbẹ̀ nìyẹn. Ó wá wà níbẹ̀, ó wá ń fọṣọ níbẹ̀. Ó ṣà ń ṣe, ló ń fọwọ́ fọ̀ mí, ló ń ṣà ń ṣe gbìgbìgbìgbì kó lè sáré, kó lè sáré máa sásọ. Nígbà tó máa, tí ẹni tó rán wá dé, ó wá sọ fún ẹni yẹn wípé òun fi fóònù òun lẹ̀ sí sitting room ni, òun wà lẹ́yìnkùlé níbẹ̀. Wọ́n á ní, "Ah, but daddy ń pè ẹ́ o." Ó ní òun ò mọ̀ pé wọ́n ń pè òun pé ọmọ washing machine ò jẹ́ kó òun gbọ́ kíníkan kíníkan. Ìyẹn náà ṣá ṣàṣẹ dúró síbẹ̀. Bẹ́ẹ̀ ni mo sùn. Àǹtí Ṣeun, mo sùn lọ fínfínfín. Nígbà tí ìyàwó mi gan dé tó wọlé báyìí, ó ní, "Ah, owó, babe, ó rẹ̀ mí gan. Àtàárọ̀ mo kàn sùn." Ní ẹ pẹ̀lẹ́. Ṣé mọ̀? Ìtọ̀sí yẹn, omi tó dà, omi òbò tó dà, ó ṣe síbi bẹ́ẹ̀dì yẹn, ó ṣe síbi pillow, òun wá gbé pillow síta. Òun ṣà ṣe ògbà ní kí ló dé. Òun sọ pé ìgbà tóun fẹ́ mu omi lòun dọ̀, òun ṣà sùn parọ́ kan, òun ṣà ṣe. Ó ní gbogbo òru yẹn báyìí, tóun bá ti rántí ọmọ yẹn báyìí, okó òun á tún dìde. Wọ́n wò pé, "Ah, hey, ṣé òun ò ti sorí gbé báyìí?" Tóun bá ti rántí ọmọ yẹn báyìí, okó òun á tún dìde. Nígbà tó wọ́n dẹ̀ wá mọ́, ṣẹ̀ pé òun ti, òun gba nọ́mbà ẹ̀. Òun wá pè láàárọ̀ kùtùkùtù. Òun kúrò nínú ilé, òun lọ síbẹ̀ ẹ̀yìnkùlé. Òun wá lọ pè, "Hello, báwo ni? Ah, o ṣé àná, ṣé o wà okay? Ṣé o wà pa? Mo enjoy ni o. Send account number sí mi. Mi save number, má save number mi o. Láti náà kò dé delete ẹ̀ pátápátá, kò delete everything about me, the calling, the everything." Ó lóun ti gbọ́. Ní bó ń ṣe, bó ṣe send ẹ̀ sí òun náà kọ sí 50K sọmọ yẹn ni. Ó ṣe ó kọ̀ pé òun padà ní, "Ah, ẹ ṣé gan sir, òun ti rí 50K ní." "Ah, má worry. Tó bá ti ṣọmọ dáadáa, màá tọ́jú ẹ dáadáa. But tó bá ti di time báyìí, màá pè ẹ́, kó wá pàdé mi báyìí ká lè sọ̀rọ̀ bá ṣe máa jọ ṣe." Ó ní wá sọ pé okay. Ó ní àǹtí Ṣeun, òun sáré múra pàpàpàpàpà. Òun kiss ẹ̀, òun pet ẹ̀ nígbà yẹn gan lòun ṣe dáadáa sí àwọn bá lọ. Àti òun àtọmọ yẹn ríra, òun bá ní, "Ah, ó yẹ káwọn dóra." Òun ní, "Ah," ó ní, "Ah, ṣe bá nàlẹ́ sì dó?" Òun ní, "Ah," òun ní, "Rárá o, òbí ò ṣe má dó o. Tí má ti dóbò ẹ̀ báyìí, ó máa gbé pé mo gbé nǹkan jẹ ni." Ó ní bó ṣe sọ pé every blessed day, òun ò lè má dó ọmọ yìí. Tó bá ti wá délé, ìyàwó òun tó pé tẹ́tẹ́lẹ̀, tó bá ti fọwọ́ kọ́ ní, ó lè ní, "Ah, okay." Ó máa ti rẹ̀ o. Ó lóun ò tiẹ̀ sọ pé ó yá. Fún odidi oṣù 3. Òun ò lè sọ pé ó yá. So ọmọ tó pé òun ti dó òun, ó ti rẹ̀ òun. Tó bá ti dó, tó bá fẹ́ kó da omi, òun mọ ibi tó máa dó lára ẹ̀ tó máa fi da omi. Tó máa fẹ́ kó da omi, òun mọ ibi tó máa fokó sí tó máa fi da omi. So òun ti fokó síbẹ̀, ọmọ yẹn, ó máa ti dá mi. Every blessed day. So bí ara ilé ò ní gbẹ tán báyìí. Àǹtí Ṣeun, lẹ́yìn oṣù 3, bọ́mọ yẹn ṣe pè mí ní ẹ̀ pé òun lóyún. Òun bá ní, "Oyún bíi ti báwo?" Òun máa ń fún ẹ lówó náà. Pé kó máa ro òògùn. Ó ní, "Ẹ, ah, òun lóògùn, òun ti lóyún ni o, òun ò dẹ̀ lè ṣẹ́." Òun ní, "Ah, o ò lè ṣẹ́ oyún. Ẹ ṣé o fẹ́ fẹ́ mi ni?" Ó ní, "Mi ò mọ̀ nǹkan tí ẹ fẹ́ ṣe sí o. Mo ti lóyún o, mi ò dẹ̀ lè ṣẹ́." Ah, ó ní àǹtí Ṣeun, gbogbo enjoyment tó ń enjoy yẹn láàárín oṣù 2, láàárín oṣù 3 tó ń fi enjoy yẹn, òun padà jìyà láàárín ìjọ kan ṣoṣo. Òun bí ọmọ yìí tì, òun dọ̀bálẹ̀, òun dẹ̀ ti múra pé òun fẹ́ do pàǹjọ náà ni. Ó ní bọ̀ bó ṣe ní ẹ̀wọ̀ ẹ ní sùúrù náà, mo fẹ́ sọ nǹkan fún yín. Ìgbà tó sọ fún òun báyìí, òun délé báyìí, òun ò lè jẹun, òun ò lè mu, òun ṣà ń pọ̀ ọmọ yìí. Jọ, tí òun bá jẹun, kí ló ṣe yín tẹ̀ ń ṣe báyìí? Ah, kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Òun tó jọ. Ó ní àkọ́bí òun tó ń bí, tí ìyàwó tó ń kọ́kọ́ fẹ́ bí fún òun gan. Ó ní ìyàwó òun ló ń take care. So wọ́n surprise òun pé tóun bá ṣe sọ pé òun fún yàn lóyún, ṣé ọmọ iṣẹ́ ló yẹ kó òun fún lóyún? Question òun nìyẹn. Ó ní mo ṣe pa àwọn ọ̀rẹ́ òun nìyẹn. Báyìí, báyìí, báyìí ló ṣẹlẹ̀. Ló bá ní, "Ah, irú ọmọ òṣì wo nìyẹn?" Bọ́ọ̀rẹ́ òun kò sọ ní pé okay, ọmọ tá máa ṣe. Ọmọ iṣẹ́ yẹn, mo ní ó dá gbogbo yín mọ̀. Ó lè máa mọ̀ yín deeply, but ó dá yín mọ̀. Bá ṣe rent another person nìyẹn. Bó ṣe toast ẹ̀ nìyẹn, ìgbà tí ìyẹn toast ẹ̀, ó bá gbà fún yẹn, òun àti yẹn bá jọ ń, ó bá jọ ń ṣe wọléwọ̀de, ń ṣe wọléwọ̀de, ń ṣe wọléwọ̀de. Ìyẹn sá bá sùn, ìgbà tí ìyẹn bá sùn, ìyẹn sá ṣe, ó bá sùn, ìyẹn náà bá sùn, ó ti bá sùn, bá sùn dáadáa. Ṣé ẹ mọ̀ pé láàárín ọ̀sẹ̀ kan, ìyẹn fi toast ẹ̀ gbogbo bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó ṣà ti gbàdá fúnra wọn, wọ́n bára wọn sùn.
So ó ń disturb mi. Mi ì ṣe kó mọ̀ pé mo mọ̀ nǹkan kan pa ẹ̀. Ìjọ́ tí yẹn wá gbà lóòótẹ́, bí yẹn ṣe pè mí nìyẹn, bí mo ṣe lọ bá wọn lóòótẹ́, mo wọlé yẹn sílẹ̀kùn. Mo wá ní, ṣé o fẹ́ ti oyún mọ́ mi lọ́rùn? Ó ní òun lóyún fún yín sẹ̀. Ó lóun lóyún fún yín. Ó wá ní pé kí n bèrè lọ́wọ́ ọ̀rẹ́ mi wípé ṣé òun gbà kó dá sóun lára? Ṣé òun gbà kó òun sọ pé kó lọ kọ́ńdọ̀? Ó dẹ̀ ní òun ní kọ́ńdọ̀. Ṣé òun gbà kó dá sóun lára? Mo wá ní oyún tó ro ní, ó kàn lóyún fake ni. Òun ò gbóyún kankan lọ́wọ́ ẹ o. Ò dẹ̀ lè dalé òun. Ó ní okay. Bóyá máa dalé yín rú, bóyá mi ní dalé yín rú, ẹ jẹ́ á jọ máa wò bọ̀. Mo fẹ́ sọ̀rọ̀ nǹkan ráńpẹ́ kan fún ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń wò mí. Tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ tí mi bá dá sí mọ́, ẹ má dá mi lẹ́bi. Ọmọbìnrin kan wà ní ìlú Burkina Faso. Ó wá fi lọ̀ mí. Mo sì máa tún sọnù fídíò mi o. Ó wá fi ọ̀rọ̀ yẹn lọ̀ mí pé ó wá sábà bá mi chat pé wọ́n mú òun lọ ṣaṣẹ́wó ńbẹ̀ ní kíníkan kìnìkan, òun fẹ́ kúrò ńbẹ̀. Iye báyìí ló máa gbé òun kó, mo ní kò sí wàhálà. Mo sọ online. Ìkan nínú àwọn fans mi kan, Mr. Adeyemi, wọ́n wà ní ìlú Benin. Wọ́n wá ní pé kí n má worry pé àwọn máa, wọ́n sábà mi yanjú ẹ̀. Wọ́n ní kó máa bọ̀ ní Benin. Ìgbà tó dé Benin, àwọn fẹ́ lọ mú un ní Benin pé kí wọ́n fi sínú mọ́tò Nàìjíríà pé ìgbà tó pé owó wà lọ́wọ́ ẹ̀ kò tó nǹkan. Gẹ́gẹ́ bó ṣe sọ fún wa. So àwọn náà mọ bó ṣe dé Benin. Nígbà tó débẹ̀, ẹ believe pé ọmọ yóò dúró dè wọ́n. Ọmọ yóò dúró dè wọ́n tó fi gba bó ti rí mọ́tò sẹ̀mẹ́ báyìí, ó kàn wọnú mọ́tò sẹ̀mẹ́ ni tó gba Nàìjíríà wá. Ó wá dé Nàìjíríà náà, èmi gan fúnra lára mi tí mo ti ń bá Mr. Adeyemi sọ pé láíláí wọ́n tó ọmọ yẹn tà ní, àwọn tó wà bẹ́ẹ̀ tó ọmọ yẹn tà ní, àwọn tó wà bẹ́ẹ̀ bọ̀ mi lè bá Mr. Adeyemi, mi lè bá wọn jà. Torí pé oore náà ṣe mí, so èmi ò jẹ́ kí n fojú olóore gbógi. Kódà olóore ò bá máa ṣe mí níkà, mi ní fojú ẹ̀ gúngi. That is me. So mo sọ pé àwọn tó wà lọ́hùn yẹn, bọ̀bọ́ yẹn ló máa tún ta. Kíni kan kíni kan ní wọn kì í tàyàn níbẹ̀ ní ń tà wọn. Àwọn ìtàyàn, àwọn ìtàyàn. Láì mọ̀ pé ọmọ yẹn ti wà Nàìjíríà, ó wá dé Nàìjíríà, èmi ò sì wá ń send message ìgbà tó di òru ojú ẹ̀ tí mi lè sùn pé hello, how are you? Ọmọ yóò rántí pé ó yẹ kó ń bá mi sọ̀rọ̀. Mr. Adeyemi sọ pé ẹni tó kú lọ́dọ̀ ẹ̀ ní Burkina Faso pé ẹni yẹn sọ wípé ó ti dé Nàìjíríà, pé òun ti bá a sọ̀rọ̀. Kò dẹ̀ rí, kò rí space láti bá mi sọ̀rọ̀ tí mo wà, tí mò ń jà fún. So for this reason, kódà mo ṣẹ̀ṣẹ̀ bá sọ̀rọ̀ lánàá ni, mi ì bá sọ̀rọ̀ gan, ó send àwọn voice note sí mi. Mo ṣẹ̀ṣẹ̀ fún lésì lóru èní ni, àbí ní alẹ́ èní, níta níbi ọwọ́ very late. Torí pé tẹ bá gbọ́rọ̀ wá tí mo bá sọ pé rárá, ẹ̀yin ará Libya, ẹ̀yin ará Cairo, tí mi bá dá sọ̀rọ̀ yín mọ́, àwọn míì wà nínú DM mi o. Ní tó ṣẹlẹ̀ gangan nìyẹn o. Ṣé ti rí? Mo lo time mi, mo lo data mi, mo tún gbàdúrà. Àdúrà mi gan lásán is even more than. Ọlọ́run yọ mí tí mi tí ì ṣe fídíò fáwọn tó sọ pé ó tà wọ́n. Ṣé mọ̀ bí ó bá ṣe ṣe léléyìí o. Ṣé ti rí bẹ́ẹ̀? Mo pé mo fi máa wà careful fún àwọn ọ̀rọ̀ tó bá pè mí sí léléyìí o. Mi ò ní group tí màá ní kó mú wá kó wá wọ̀ o. Ó gbẹnu tán fans group tí wọ́n ń ṣe, táwọn fans mi ń ṣe. Mo mọ̀ ń pa ìyẹn, wọn ò dẹ̀ ń fowó wò ó. Arábìnrin Ẹni Baby sì nìkan mo ní kó ṣe, Ẹni Beauty nìkan ni mo fún láṣẹ láti ṣerú ẹ̀. Ẹnikẹ́ni tó bá ṣe pé òun ó gbẹnu tán fans kìíní kan lòun, kẹ́ wá fowó kan wọ igbá kan, irọ́ ló pa o. Èmi ò mọ̀ ń pa ẹ o. Ẹ ṣé, mo dúpẹ́. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ bọ̀, ó ní, ó bá ní, kíni kan kíni kan, ó máa sọ fún ìyàwó òun. Nígbà tó òun wá délé lálẹ́, ó ní bó ń ṣe pé ìyàwó òun nìyẹn. Lágbájá, mo ti ṣẹ̀ ẹ́. Báyìí, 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 báyìí. Òun wá sọ tọmọ pupa yẹn fún un. Ó bá ní, ah! Ó ṣe máa ṣe nǹkan bẹ́ẹ̀. Òun wá sọ gbogbo ẹ̀ orí bẹ́ẹ̀dì ẹ̀ mo ti dó gbogbo nǹkan. Ó dùn ìyàwó, ìyàwó òun ké gan. Ah! Òun máa trust ẹ gan. Tó bá sọ pé àwọn ọkùnrin ṣe ṣe, wọ́n sọ pé kò ṣọkọ òun. Ó lóun believe pé ó lè dó, òbò mi lè ṣí òbò ń ta kó do talkless pé ó fẹ́ wá dó ọmọṣẹ́ òun. Ó ní kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí, ṣé mo fẹ́ kọ́ ẹ ni lẹ́yìn ọmọ mélòó? Tó dá ti padà bímọ méjì. Nǹkan tá a jọ plan nìyẹn pé tèmi á jẹ́ mẹ́ta, tiẹ̀ náà á jẹ́ mẹ́ta, káwo lè máa lò bẹ́ẹ̀ yẹn. Ó bá ní kò sí nǹkan tó ń fẹ́ ṣe sí. Ṣé òun fẹ́ sọ pé òun fẹ́ fi ẹ́ lẹ̀ ni? Ó ní àmọ́ I will not forgive you. Bó ṣe di kinní yẹn, bí ọmọṣẹ́ ìṣe wá nìyẹn. Ló ní bá ní, ẹ wò ó, ọkọ ẹ, mo ti lóyún fọ́kọ yín o. Ó ní ìyàwó òun, ó ní torí pé òun wà níbẹ̀ lọ́jọ́ tó wá, ó wá sílé àwọn, ìyàwó òun ṣílẹ̀kùn fún un. Ó bá ní mo ti lóyún fọ́kọ yín o. Ọkọ yín dẹ̀ ní kó òun lọ ṣẹ́yún dànù. Ó ní pé torí tí òun ò dẹ̀ lè ṣẹ́yún torí òun ò fẹ́ kú. Ìyàwó òun bá ní ó lóyún fọ́kọ mi. Ó dẹ̀ wá sọ fún mi. Ẹ̀hẹ́n, kí ni kí n ṣe sí i? Torí ìyàwó òun like ẹ gan, ó like ẹ gan. Pé ọkọ òun ó betray òun, gbọ́wọ́ tó wá betray mi kọjá yìí. Ọkọ mi tiẹ̀ wá fi lọ ẹ́, tó yẹ kó gbà. Ọlọ́run á jẹ́, Ọlọ́run á sọ̀kalẹ̀ àǹfààní. Ọlọ́run á sọ̀kalẹ̀ láti àlàáfíà.
Lọ́rọ̀ tí mò ń sọ, Àǹtí Ṣeun, bó ṣe bẹ̀rẹ̀ wàhálà ní àwọn family ẹ̀. Ẹni tó bá sùn lẹ́yìn yẹn kó ní ó ti lóyún kó tó bá sùn, kíníkan kíníkan. Tó bá bímọ tán, a máa ṣe DNA, òní kò sí wàhálà. Àmọ́ òun tó bá bímọ tán, táwọn bá ṣe DNA tó pọ̀ mọ́ òun ni, òun gbogbo tó bá ná lórí ẹ̀, òun máa san. Ó ní báwọn ṣe bó ṣe sọ bí ìyàwó òun sọ pé nǹkan tó yẹ ọkọ wọn bá ti sọ ní o. Ẹ lé ní kókó kan ó máa bá yín gbé ní kíníkan. Ìyàwó òun sọ pé ilé ìwé fẹ́ bá wọn gbé. For the first time ìyàwó òun sọ̀rọ̀ síta. Ó ní sílé tí mo kọ́ àbílẹ̀ tọkọ rẹ̀ kọ́? Ilé tèmi ni o. Ilé tèmi ni. Tẹ bá mọ̀ pé tọkọ ẹ bá fẹ́ fẹ́, kó lọ gbalé fún ta. Ilé tèmi ni o. Ó sì ní ilé tèmi ni. Ẹbí léèrè, ṣé kò mọ́lé yẹn? Ṣé o ò mọ́lé yẹn? Ilé tèmi ní. Ìyàwó mi dẹ̀ ṣe ọmọ tó wà lọ́wọ́ ìyàwó mi ò tí ju bí ọmọ oṣù 8 lọ. Torí ó sáré bímọ àwọn ọmọ yẹn méjì yẹn, ó sáré bí lé ara wọn. Àǹtí Ṣeun, ọ̀rọ̀ tí ìyàwó mi máa sọ ńjọ́ yẹn, ó dúdú tì mí. Àwọn family ògẹ́ yẹn sọ pé ilé obìnrin ló tiẹ̀ ń gbé, ó dẹ̀ ń fún yàn lóyún kíní kan. Bó ṣe lọ nìyẹn, bó ṣe bọ́mọ yẹn ṣe lọ ṣẹ́yún yẹn nìyẹn. So ìyàwó mi ó ń ṣe dáadáa sí mi o, àmọ́ èmi náà fún alára mi, mo dì sọ́kàn torí pé ìyàwó mi embarrass mi láàrin gbogbo èèyàn pé ilé tòun ni, kì í ṣe ilé tèmi. So má bá ìyàwó mi sọ̀rọ̀ pé a kò yẹ kó sọ bẹ́ẹ̀ láàrin gbogbo èèyàn. Òun á ní kí ni ó yẹ kóun sọ? Kí ni ó yẹ kóun sọ? Ọ̀rọ̀ tí mo wá sọ yẹn wá bí ìyàwó mi nínú débi pé ìyàwó mi sọ pé ọkọ tìyàwó ni wá o, a kì í ṣe ọ̀tá o, àmọ́ lọ gbalé ká kúrò níbí báyìí. Lọ gbalé ká kúrò níbí báyìí. Ẹni àmọ́ tó bá jẹ́ bàmí tó bá ná nínú owó yìí, sọ fún mi, máa dá padà fún ẹ, má worry, lọ gbalé. Torí àwọn ọ̀rọ̀ yẹn ó ṣe gan tó pé àbúrò mi gan gbọ́ sí i nígbà ilé obìnrin lẹ̀ ń gbé, torí ìyàwó, torí àwọn mọ̀ pé ìyàwó mi ló kọ́lé, but tó sọ̀rọ̀ everybody ní family mímọ̀. So wọ́n á sọ pé ẹ lọ gbẹ pé kò dáa kí n máa gbélé obìnrin, lọ gbalé. Ìyàwó mi náà wá sọ pé ilé yẹn àgbébẹ́ òun náà ń kọ́ ẹ o, àwọn àgbébẹ́ mọ̀, lọ gbalé. Àǹtí Ṣeun, ọ̀rọ̀ yẹn dẹ̀ ń ka mi lára gan. Àmọ́ èmi náà mọ̀ pé èmi ni mo jẹ̀bi, but síbẹ̀síbẹ̀ náà ó sì wà lọ́kàn mi pé ìyàwó mi ó embarrass mi síta, ó tún di mi síta pé ah, kíní kan, but I don't know ṣá. Mo kàn ní kí n sọ fún yín náà ni o, nǹkan tó ṣẹlẹ̀ nínú ẹbí mi nìyẹn o. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you for watching this wonderful story. God bless you. Ẹ ṣé.